Kú dédé àsìkò yìí o, ẹ̀yin èèyàn mi nílé lóko lọ́nà odò, níbikíbi tí ẹ bá ti ń gbọ́ mi àbí tẹ́ ti ń wò mí. Èmi náà ni ọmọ yín, àbúrò yín, ọ̀rẹ́ yín, olólùfẹ́ yín. Orúkọ mi náà sì yí padà, Olúwadámiláre náà ni mò ń jẹ́. Ṣùgbọ́n kí tó tẹ̀síwájú, mo náyọ̀ láti sọ fún yín pé pẹ̀lú àtìlẹ́yìn Ọlọ́run Ọba àti àtìlẹ́yìn yúgọ̀tì ẹlẹ́rìndòdò yìí, òun náà ló ń fún mi ní okun àti agbára láti lè máa fún yín láwọn ìtàn yín lọ́lọ́kanòjọ̀kan. Ìjẹ́ ìtàn wo mo mú wá fún yín lónìí? Òun náà ni ìtàn Ọba Akínsìnmóyè. Ṣùgbọ́n ẹ jọ̀ọ́, màá bẹ̀ yín, màá dẹ̀ rọ̀ yín pé kẹ́ jọ̀ọ́ kẹ́ bá mi tẹ bí like button orí fóònù yín àti bí subscribe button orí fóònù yín láti lè máa gbádùn mi lọ síwájú lọ síwájú sí i. Ẹ ṣé gidi gan.
1 Ní ayé àtijọ́, ní ìlú Benin, ilẹ̀ Benin, ìjọba ń lọ láìsí ìtẹ́lọ́rùn, àwọn ènìyàn sì ń dojúkọ ìṣòro púpọ̀. Lẹ́yìn ìparí àwọn ọba kan, ìlú náà bẹ̀rẹ̀ sí wà nínú àìlófin àti ìrúdurùdu. Àwọn àgbà ìlú àti àwọn olóyè mọ̀ pé wọ́n nílò ọba tuntun tí yóò mú àlàáfíà padà. Wọ́n rántí ìbáṣepọ̀ wọn pẹ̀lú ilẹ̀ Yorùbá, wọ́n sì pinnu láti wá ẹni tí yóò lè darí wọn dáadáa. Ní àkókò yẹn ni wọ́n gbọ́ nípa ọmọ ọba kan tí wọ́n pè ní Akínṣẹ́mọyín, ẹni tí ó ní ìgboyà àti ọgbọ́n. Akínṣẹ́mọyín jẹ́ ẹni tí a mọ̀ fún agbára, ìmọ̀ràn àti ọkàn ìdájọ́. Àwọn ará Benin rán aṣojú lọ láti pè é wá láti di ọba wọn. Nígbà tí Akínṣẹ́mọyín dé, àwọn ènìyàn gbà á pẹ̀lú ayọ̀, wọ́n sì fi ìtẹ́ ọba fún un. Ó di ọba Akínṣẹ́mọyín, ẹni tí yóò tún ìlú náà ṣe. 2 Ní ìbẹ̀rẹ̀ ìjọba rẹ̀, ó dojúkọ ìṣòro púpọ̀, ìjà láàárín àwọn olóyè àti àìṣọ̀kan, ṣùgbọ́n ó lo ọgbọ́n láti dá ìlànà tuntun sílẹ̀. Ó sì tún ìṣọ̀kan padà, ó fi òfin múlẹ̀, ó sì jẹ́ kí gbogbo ènìyàn mọ̀ pé àlàáfíà jẹ́ pàtàkì jùlọ. Nígbà tílùú bẹ̀rẹ̀ sí í dáa, ìṣòro míì tún farahàn. Ọ̀tá láti òde bẹ̀rẹ̀ sí í halẹ̀, àwọn ènìyàn bẹ̀rù, wọ́n sì tún wo ọba wọn fún ìrànlọ́wọ́. 3 Akínṣẹ́mọyín kó àwọn jagunjagun jọ, ó sì gbìmọ̀ pẹ̀lú àwọn olóyè. Ó sọ pé, "A kò ní fi ilẹ̀ wa sílẹ̀ fún ẹnikẹ́ni." Ogun bẹ̀rẹ̀, ilẹ̀ gbóná, àwọn jagunjagun sì fi agbára wọn hàn. Nígbà kan, ó dàbí ẹni pé wọ́n máa ṣẹ́gun, ṣùgbọ́n ọba kò yọ̀. Ó lo ọgbọ́n ogun àti ìmọ̀ràn láti yí ipa ogun padà. 4 Ní ìkẹyìn, wọ́n ṣẹ́gun, wọ́n sì dá ìlú wọn láàbò. Àwọn ènìyàn yin ọba wọn, wọ́n sì mọ̀ pé ìgboyà rẹ̀ ni ó dá wọn là. Akínṣẹ́mọyín kò dá dúró níbẹ̀. Ó bẹ̀rẹ̀ sí kọ́ ìlú rẹ̀ sí, ó mú ìdàgbàsókè wá, ó sì jẹ́ kí ìlú Benin di alágbára jùlọ. Ìṣòwò bẹ̀rẹ̀ sí pọ̀ sí, àwọn ènìyàn sì ń gbé láyọ̀. 5 Ọba náà jẹ́ ẹni tí ń gbọ́ ọ̀rọ̀ àwọn ènìyàn rẹ̀. Kì í ṣe aláṣẹ nìkan, ó kọ́ gbogbo ènìyàn pé ìṣọ̀kan ní agbára ìlú. Orúkọ rẹ̀ gbajúgbajà káàkiri ilẹ̀ gẹ́gẹ́ bí ọba ọlọ́gbọ́n àti jagunjagun. Àwọn ọba tó wà lẹ́yìn rẹ̀ kọ́ lára rẹ̀, wọ́n sì tẹ̀síwájú lórí ipa tí ó dá. Ìtàn rẹ̀ di àpẹẹrẹ pé ọba gidi gbọ́dọ̀ ní ìgboyà, ọgbọ́n àti ìfẹ́ sí àwọn ènìyàn rẹ̀. 6 Nítorí náà, Ọba Akínṣẹ́mọyín fi hàn pé ẹni tí ó bá ní ọkàn tó lágbára, ọgbọ́n tó jinlẹ̀ àti ìfẹ́ sí àwọn ènìyàn rẹ̀ yóò fi orúkọ rere sílẹ̀ títí láé, orúkọ tí ayé kì yóò gbàgbé.